Tó ìbà Elédùmarè, ọba góògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba fẹ́rẹ́fẹ́rẹ́, ọba àdúrà pé agbẹnumọ́dẹ́yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba àgọ́lá ní ìlẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbàrà àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọ lẹ́rí mọ̀rẹ́rù obìnrin bàm̀bàm̀ tó yànyàn, àwọn arúgbó aṣọ wọn balẹ̀, àfijọ́ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́, àfijọ́ àgbàgbà tí sọ kùtùkùtù mọ́wọ́. Ìbà yín o, láàlú ògiri òkú, ìbà rẹ o. Wọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú o, wọ́n jẹ́ kí ìran Yorùbá ó pasán nínú ayé. Abẹ́ ọ ni ẹ̀mí bàbá àṣà náà, má jẹ́ kọ́rọ̀ mi ó dàrú. Ilẹ̀ ọ̀gẹ́dẹ́ dọwọ́ rẹ, má jẹ́ àṣẹ ọ̀tẹ̀, wọ́n jẹ́ àtọ́jú ilẹ̀ mọ́lẹ̀, má jẹ́ kẹ́gùn ayé ogun alẹ́sẹ̀, má jẹ́ àjẹsọ́fẹ́ àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn má jẹ́ àtẹ̀ ẹni táṣẹ̀ tá bẹ̀ tí ò nígbà. Elédùmarè dọwọ́ rẹ lónìí, má jẹ́ àbárò wọn tó. Ẹ̀yin ènìyàn mẹ́rin pópẹ́ wá díẹ̀ ká tó bọ́ sórí ètò, ẹ má bínú. Ìròyìn Òṣogbo ni, ìròyìn Òṣogbo ni. A ní ká mọ̀ jẹ́ wọ́n ní tá a bá ní pé ká má ká dákẹ́ ká má wọn ká sọ dọ̀la, yóò dàbí nǹkan míì, because kọ́lọ̀ mọ̀ jẹ́ kí àwọn tá à ń sọ yìí kí omi ó ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Mo fẹ́ ṣàlàyé kankan fún yín lórí ètò ìdìbò tó lọ nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ ẹ bá wo gbogbo polling unit tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, we have about 3,762 polling units, 3,762 polling units ló wà nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́. 3,292 polling units náà ti release, tó jẹ́ pé ìbò bẹ́ẹ̀ ti bọ́ sọ́wọ́ INEC, INEC ti tì síta tí gbogbo ayé ti rí. Eléyìí tí wọ́n àti rí tó jẹ́ tó kù is about 470 péré ló kù. Àwọn 470 yẹn, ó ti wà ńlẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí, ṣùgbọ́n INEC ni ò tí ì sọ pé àwọn rí ń tà wọ́n bọ̀. Àwọn aráàlú ti rí, àwọn tó dìbò gan ti rí, a sì ti mọ̀ ọ́n. Ká wá má wàá lọ bẹ̀ nítorí òfin ìjọba àti òfin INEC, 393,292 tí wọ́n ti calculate la, so far so good. Adeleke ó tẹ̀síwájú tààrà, ó tẹ̀síwájú. So àwọn 470 yẹn lókùtà ń retí, although àwọn people yìí ní magic tán fẹ́ play, but gbogbo ìlú Òṣogbo, gbogbo tí ń jẹ́ ìlú Òṣogbo pátá ló wà ní correction center lálẹ́ ìwọ̀n Ọ̀ṣun. Gbogbo tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, wọ́n yìnbọn bẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn ará abẹ́ dúró tì í. Ṣùgbọ́n kankan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé kì í ṣe pé láti fi àwọn tí ó lulẹ̀ ṣe yẹ̀yẹ́ àbí láti pariwo pé ẹnìkan borí. Tá a fẹ́ mú jáde nínú ẹ̀kọ́ tí kìíní yìí kọ́ wa ni pé ó dáa kéèyàn lákòyàwó, ó dáa kéèyàn dẹ̀ ṣe dáadáa síbi tá a ti bí. Ṣe rí ibi tá a ti bí yàn, ibi tá a bá ti bí yàn, ẹ̀kọ́ ni. Ẹ jẹ́ ká ṣe dáadáa síbẹ̀. Gbogbo wa, ìdí tán fi bí wa ní agboolé tá a ti wá níkọ̀ọ̀kan ni wípé torí ọjọ́ iwájú àwọn agboolé yẹn ilé ọ̀pọ̀lọpọ̀ wa fi wà níbi tá a wà lénìí. Ṣùgbọ́n ẹlòmíì ò kí ń ríro. Ààrẹ president ìlú tí ò ní dé agboolé wọn mọ́ tàbí kó deny rẹ̀ nítorí àtijẹ àti mu tiẹ̀. Ààrẹ odidi governor tí ò dágboolé wọn mọ́. Púpọ̀ nínú àwọn tó jẹ́ directors company lénìí ní ìlàgboolé wọn, ṣùgbọ́n wọ́n ti gbà wípé ìwọ ni bàbá tọ́ ọlọ́ọ̀ lásàgbolé rẹ, ọ lè bímọ tí ó ya olóṣèlú lọ́la. Àìlọ títí ẹ yẹn yóò wá ṣàkóbá fọ́jọ́ ọ̀la àwọn ọmọ títí ẹ. Òun la fi gbọ́dọ̀ mọ ní ìmọ̀ pé ókè o, ibi tá a ti bí ni a gbọ́dọ̀ ṣebẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ ǹjọ́ kan tí ò ní jọ mọ́rọ̀ tá à ń sọ yìí, tí máa yànnà àwọn nǹkan kan, àwọn ewu àti ìpayín kékeré tó wà nínú kéèyàn ó ta ibi tá a ti bí kó ta dànù. Ewu tó wà bẹ́ẹ̀ pọ̀ gan o. Ìwọ ni wọ́n máa dán wò, ṣùgbọ́n ọ ti gbàgbé pé òun pa àwọn ìran kan nínú ara títí ẹ tí ń bọ̀ látara rẹ lọ́la, tí ibi tí wọ́n ti kúrò yẹn ó wúlò fún, ó lè má wúlò fún ọ.
Ìwọ àbálẹ̀ wá ní kí ni mo fẹ́ fi Ìbàdàn ṣe? Ìbàdàn kí ni? Kì í ṣe dandan ní kí n lọ Ìbàdàn. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé. Ìwọ tó o bá ní ṣerú nǹkan báyìí, má wulẹ̀ bímọ, má fẹ́ yàwó, kí wọ́n nìkan ó dá wà, kó wá gbé ògo rẹ, kó gbé wọlé bẹ́ẹ̀ jẹ́jẹ́. Ayé mọ̀ pé ìyá rẹ fòbòjó nájọ́ tó bí ọ ni. Ṣùgbọ́n ìwọ tá a bí tó wá kọ́ ilé tó kọ́ lákòókò, kò sí nǹkan tí mo mú yẹn lé bàbá èèyàn. Ẹ gbàgbé gbogbo ọ̀rọ̀ tá a máa ń gbọ́ kiri. Torí ẹ̀ ni mo fi máa ń já yín ní gbogbo gbà pé ẹ má jẹ́ káwọn pásítọ̀, àwọn àfà, àwọn ní máa ríran sí yẹn pé mọ́ lágbo lé bàbá rẹ, pé tó o bá débẹ̀ wọ́n ó pa ọ́. Meanwhile, ibẹ̀ náà bí ọ sí. Níjọ́ wọ́n gbé ọ kúrò lọ́sítù, inú ilé yẹn náà gbé ọ wá, tán ti wẹ̀ ọ́, tán ti daṣọ bò ọ́. Tí wọn ò bá níjọ́ jẹ́ nǹkan láyé, kò sí tó lè dánwò tó fi da nǹkan. Ṣùgbọ́n ìwọ tó da nǹkan, ó yẹ kó mọ̀ pé wọn ò lágbára lórí kádàrá rẹ̀. Ẹ̀tọ́ ọrú ẹni bẹ́ẹ̀ padà lọ lé bàbá ẹ̀. Wọ́n lè mọ̀ ṣe torí títí ẹ bọ́, nítorí àwọn tí wọn náà máa padà pọ̀ ọ́ lẹ̀ lọ́la tí bẹ́ẹ̀ wúlò fún ju bí wọ́n ṣe rò lọ. Torí ẹ̀ lèyàn ṣe máa ṣe dáadáa sílé o. Ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀kọ́ ni ẹ̀kọ́. Ṣé ẹ mọ̀ pé níkiri àríbi tí Adeleke ti nà ara àwọn wọ́ọ̀dù tó pa Adeleke náà lọ́nbẹ̀? Kámọ́ wá sọ local government yẹn, ẹ lọ wò ó, local government yẹn gangan, àfàìmọ̀ kó mọ̀jẹ̀ pé Adeleke ló win níbẹ̀. Kò dẹ́sẹ́ni tó gba local government mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ nígboro Ẹdẹ lọ́wọ́ Adeleke, bíbò yẹn ṣe le tó. Ṣé ẹ mọ̀ pé ní Borípẹ́ local government, àwọn wọ́ọ̀dù kan bẹ́ẹ̀ mẹ́ta Adeleke gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀, níbi tá aṣíwájú ti wá àti ibi tó Oyètọ́lá ti wá? Mo sọ ìtàn kan níjọ́ ní wípé àwọn local government tó fara ti Borípẹ́, níbi tí aṣíwájú àti àbúrò wọn Oyètọ́lá ti wá, àwọn local government yìí kò sí kankan tí ń ṣe títí Borípẹ́. Gbogbo àwọn local government wọn clear lọ. Ìlá Ọ̀ràngún, níbi tí bàbá Bọ́lá, bàbá Kàndé ti wá, lẹ́yìn polling unit wájú lé bàbá Kàndé tí bàbá Kàndé deliver APC, local government Adeleke ló gbé. Ẹ ṣe dáadáa sílé yín o, ẹ ṣe dáadáa sílé yín. Ẹ má jẹ́ kára àtàwa máa pàtàn bí ilé yín ṣe jẹ́ fún yín. Kára tó wá jókòó kó wá máa sọ fún yín pé nílé lágbolé yín ni wọ́n ti máa ń ṣe nǹkan báyìí, kí àwọn ọ̀gá àwọn tó mọ̀ dẹ̀ ní yín júwe pọ̀ máa lè yàn. Ẹjọ́ ẹ̀yin ènìyàn mi, ìwọ̀nba ṣókí tá a fi ń bára wa sọ̀rọ̀ yìí, ẹja máa kẹ́kọ̀ọ́ láàrin ara wa nítorí ọ̀la. Ìwọ lè mọ́ sọpọ́ ṣòṣèlú, ọ̀lẹ́ bímọ tí ó ṣe é, ọ̀lẹ́ bímọ tó máa ṣe é, ọ̀ sì lè dáwọn ọmọ rẹ lọ́wọ́ kọ́ pé ká má da tán bá fẹ́ dà nínú ayé. Ní táwọn Tinubu ń dà lẹ́ni, bàbá àtìyá wọn ò sí ń bẹ. Bàbá tó bí Tinubu àti ìyá rẹ bá mọ̀ pé nǹkan tí ó dà rèé, àti kékeré kó ti mọ ara sùkùrùsùrùsù, kódà gan àwọn gan wọ́n lè má jẹ́ kẹ́mi wọn bọ́. Ṣùgbọ́n àwọn dà lẹ́ni, Tinubu ní dání àjọ ayé rẹ̀ yìí bẹ́ẹ̀ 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 lọ nínú ayé tó rí bẹ́ẹ̀. Kó wá jẹ́ pé àwọn òbí tí wọ́n náà ṣe ń ṣe pé akẹ́gbà tí wọ́n bí Ghana, wọ́n gbé lọ, wọ́n gbé sá lọ Ghana, àwọn ò gbé dúró lẹ́kọ̀ọ́. Ṣé Tinubu yóò dá tí ó dà sí Nàìjíríà? Tí ó bá darú rẹ̀, Ghana ni ó ti dà, tí ó mọ̀ sí wàhálà ń bẹ. Wọ́n sì ti jọ pọ́npọ́n tì ń bẹ̀, wọ́n ti lupa torí àwọn èèyàn pàtàkì fún pé kì í sọ ọmọ ìlú àwọn ni. Ìdí rẹ̀ rí téèyàn fi gbọ́dọ̀ sọ lẹ́nu. Ilé ṣe pàtàkì o. Ìbò tí wọ́n dì lénìí, ilé ló fọ́n o. Gbogbo àwa tá a wà lẹ́yìn odi la pe agboolé tá a ti wá, wọ́n dẹ̀ jẹ́ wa níhò, despite pé àwọn fúnra wọn ready láti ṣàtẹ Adeleke bọ̀. Nígbà táwọn ará àtakówó lọ ká wọn mọ́lé wípé afẹ́kẹ́ àbọ̀tí, àwa tá a wà tá a jọ mọ́ inú ilé yẹn làwọn ń pè pé owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn, ẹ lọ ná jẹ yín lẹ́ní. Gbogbo ìpè tó bá fún yín, irọ́ ni, kò lè ṣe. Níta fi ṣí wọn lọ́kàn padà nìyẹn. Ẹ lọ mọ wo orin táwọn ọmọ yẹn ń kọ fún victory wípé owó wọgbó. Ẹ lọ wò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó, 30,000, wọ́n ra ìbọn 30,000 lóṣogbo lẹ́nìí.
tí wọ́n ń kó fáwọn èèyàn pé ẹ wá máa dìbò. Gbogbo ẹ̀ la ń rí online. But at the end of the day, kí ló padà wá ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Agbègbè tá a bá wà, ẹ jẹ́ ká ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ jẹ́ kí inú yín mọ́ sáwọn èèyàn. Ẹ nawọ́ ẹ̀rọ̀ sáwọn èèyàn. Téèyàn bá nawọ́ bí sí ẹ, ẹ má jẹ́ parọ́ sẹ́yìn jẹ́. Tán bá declare Adeleke lọ́la kó ní winner, ẹ má jẹ́ parọ́ sẹ́yìn jẹ́. Èmi bí ẹnìkan ó ṣe fídíò lórí Adeleke pé àdéhùn tó ṣe fún aṣíwájú, ó gbọ́dọ̀ múṣẹ, kò gbọ́dọ̀ yí padà. Mo rí tí Davido sọ pé, "I will have nothing to do with APC again, I will not campaign for." Ayé kí ayé ò rí báwọn èyí ń foró yarò, ayé ò rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kan tí mo kọ́ nínú fáláyé mi nìyẹn. Wọ́n dá ifá kan fún mi ní ọdún kan, wọ́n ń pe ifá yẹn ní ìrosùn ẹ̀gà. Kì í sọ̀pọ̀lọpọ̀ babaláwo ló mọ̀ o, ló mọ̀ túmọ̀ ìrosùn ẹ̀gà. Ṣùgbọ́n nínú ìkìlọ̀ tó wà nínú ìrosùn ẹ̀gà ni ò gbọ́dọ̀ ránró. Débi pé nígbà tí babaláwo yẹn dá ifá yẹn tán, mo jáde sí àbá yẹn tó wá yọjú lójú wíńdò. Ó wá ní, "Arákùnrin, bó ṣe ń lọ, ọ̀rọ̀ tí mo sọ fún ọ, gbọ́ kìlọ̀, ìkìlọ̀ mẹ́ta ni, ṣùgbọ́n lè tó sọ gbẹ̀yìn òun náà ni pé ò gbọ́dọ̀ ránró o." Bàbá yẹn tó sọ, ò gbọ́dọ̀ ránró. Èèyàn kì í forún yaró. Gbogbo wa tá a dúró tá à ń pariwo mọ́ra wa yìí, ọmọ inú ilé kan náà nìran Yorùbá, ojúlé kan ṣoṣo 16 tó di òtún fẹ̀ mú ní gbogbo wa ti yọ jáde wá. Ṣáà gbọ́dọ̀ ránró lórí ara wa. Ṣé wàá rá wọn tí wọ́n ń tàpá sófin ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ń jẹ lájẹtán, wọ́n ń gbàgbé ni wípé àtúbọ̀tán ń bẹ. Yìí tá a ṣe lẹ́yìn lọ́sọ̀gbọ̀, ìwé ìtàn ni tí ò ní parẹ́ mọ́ láéláé. Ó ti wà nínú history ilẹ̀ Yorùbá, kò lè tán. Tí gbogbo ẹ̀ lágbésọ̀n láyé ayé ó tún tún wò, tún wò, tún wò, tún wò. Táwa ìsì bá lọ tán, wọ́n tún máa rí wo lọ. Bó ṣe rí nìyẹn. Torí ẹ̀ mo ṣe máa ń wá sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu gbogbo gbà. Ẹ rí i pé ẹ̀mẹ̀wá mo máa ń try láti control mind wọn torí ọkàn wọn le gan, ọkàn wọn le. Kò yẹ kẹ́ dánrú rẹ̀ wò sádélékè. Ó yẹ kẹ́ wo kí nípa Tóyètọ́lá kó nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣe bó náà ti wà nípò agbára rí? Tó bá ṣe dáadáa ni kò ní le tó báyìí. Èkejì, ìjọba tẹ́yìn gangan fúnra yín ràn láti bí ọdún 4 bọ̀, táyé ń pariwo pé nira ń bẹ́ ń gbòòrò, ẹ gbà àmì rẹ̀ kan lẹ́ rí yìí. Even kí Bíọ́lá Oyèbánjí kó win pẹ̀lú gbogbo pressure tẹ put yẹn, ó yẹ kẹ́ máa mọ̀ lórí ẹ̀mí yín pé àwọn èèyàn ò ṣe títí yín, wọn ò gbá títí yín. Mo dẹ̀ sọ nínú fídíò mi kan bí yóò ti tó bí 10 sẹ́yìn tí mo ní oòrùn tó wà lókè síta sọ́gbẹ́ o, ìbò yín sì kù oṣù 5. Ìbò bàbá Bọ́lá Ahmed Tinubu ti kù oṣù 5, ó ti lọ́jọ́. August ló ti fẹ́ tán yìí, ó kù oṣù 5, January làdìbò. Mo wá ń try láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé oòrùn tó wà lókè taṣọ gbẹ, tẹ́ ẹ bá lè pèrò dà, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ ohun tí ń ṣẹlẹ̀. Ẹ má sọ fún àwọn èèyàn máa pé à ń ṣèlú dáadáa. Gbogbo fídíò tó ṣẹlẹ̀ ní Arise TV tí mínísítà yín kan àti àwọn tó wà ń bẹ̀ fẹ́ máa kúra wọn lẹ́sẹ̀ẹ́, gbogbo ẹ̀ la rí. Gbogbo bó ṣe delete ẹ̀ tí wọ́n jẹ́ ká yóò rí, ayé rí, ayé kan fọwọ́ lẹ́rán wọn wò yín ni. Torí ẹ̀sìn tó bá bá Bọ́lá Ahmed Tinubu, ìran Yorùbá ló bá. Tí Bọ́lá Tinubu bá fail, Yorùbá ló fail. Mo ti sọ láìmọye gbà, kò sọ́sọ́ tẹ́ fẹ́ fi tí Yorùbá ìran Yorùbá fẹ́ fi wẹ̀ ẹ́. Ìdí tí mo fi padà wá ta nìyẹn pé bàbá Tinubu la gbọ́dọ̀ dìbò fún ní 2027. Àròjinlẹ̀ ní bá a ṣe dá èmi nìyẹn. Ẹ̀kọ́ táwọn òbí tèmi kọ́ èmi nu pé jókòó, Ọlọ́run fún mi lẹ́bùn pé tí n bá jókòó kí n wòye, kí n wo sàkún. Mo sọ fún yín lọ́kìnní àná, mo nílẹ̀ Yorùbá ló rorò jù nígbà táwọn Haúsá sọ pé àwọn ò fẹ́ yín, Tí Ìgbò sọ pé àwọn ò fẹ́ yín, tí gbogbo ọ̀ràn sọ pé àwọn ò fẹ́ títí yín ní 2027, yóò bọ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ yín tẹ̀ ń kó kiri wá ní máa wá tó wá ju ìdárọ̀ lu àwọn èèyàn. Ìta ní ìdílé Yorùbá báyìí, ká máa pẹ̀tù sáwọn èèyàn wa nínú, kí inú wọn rọ̀, ká lè ṣe títí wá ní 2027. Tá a bá rí ilẹ̀ Yorùbá márààrún mú, mẹ́fẹ̀ẹ̀fà mú, tó dó lódìdí gbangba, ọkàn yóò kọ́kọ́ balẹ̀ náà, yòókù ẹ̀ máa já tìyàn tìyàn mára wọn lọ. Bọ̀ ní tó burú jù ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu fail region rẹ̀. Àwọn èèyàn ò dá òṣèlú mọ̀. Mò ń sọ̀rọ̀ òṣèlú, àwọn nǹkan ń fi kálẹ̀ mi mú pé kí ni mo mọ̀ ń pa òṣèlú. Mò ń kí ìyálàyà ayé fún yín nípa òṣèlú. Ẹ̀yin tẹ́ ẹ̀ fọwọ́lẹ̀ mi mú tẹ́ ní mọ̀ ń pa rẹ̀, ìyálàyà ayé mò ń kì nídìí òṣèlú. Kí lẹ́yìn mọ̀? Bàbá Oyètọ́lá tẹ̀ ń wò yìí ó mọ̀ òṣèlú. Tóyètọ́lá bá mọ̀ òṣèlú ni, kò ní bá a lọ side tó bá a lọ yẹn, nítorí wípé nígbà táwa ń fi torchlight àti lantern, ayé lantern lèmi bẹ̀rẹ̀ òṣèlú, tá a máa tanná wọlé àwọn èèyàn kiri láyé SDP, NRC. Òṣèlú bẹ́ẹ̀ ló bàbá opportunity làwọn àwọn Oyètọ́lá ní pé wọ́n lẹ́ni ní mọ̀sán, èèyàn lẹ́ni ní mọ̀sán pé èèyàn ló lóṣèlú o. Ẹ lọ jókòó kẹ ẹ wò ó báwọn èèyàn ṣe ń bá bọ̀ láti lẹ̀. Kò rọrùn kẹ tó canvas èèyàn kó tó ṣe títí yín. Gbogbo nǹkan lẹ́yìn gbọ́dọ̀ pé owó ni. Láyé ìgbà yẹn tó pé ẹsẹ̀ láàfin rìn láti ọba àgùn lọ kẹrun lọ jókòó, tá a máa jókòó de ẹni tí wọ́n lọ Ìbàdàn, kò sí tẹlifóònù tẹ́ fi sọ̀rọ̀. Òṣèlú gbà yẹn difficult òṣèlú tá a ṣe ń sìn lọ. Ìṣiṣẹ́ bẹ́ẹ̀ lè pè yẹn lórí fóònù sọ wọn lé mi ò sí lé ẹ̀ fà ṣe ẹ̀. Eléyìí kò rí bẹ́ẹ̀. Àwọn tẹ́ bá rà lọ Ìbàdàn, ẹ lọ dóde wọn ni nílé ẹgbẹ́. Tó bá dé, tó bá má bọ̀bọ̀ ibẹ̀ náà, lẹ́tọ̀ ti kúkú ìrìnàjò míì, lẹ́tọ̀ ti strategize. Ẹ fẹ́ fi wé tòde òní. Torí ẹ̀ la fẹ́ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ new politician, new era politician, tẹ́ ẹ sọ̀sọ́kùsọ kiri, tẹ́ ẹ̀yin lẹ́ ń ba yé ìjọba tó wà ń ta ìjẹ́, ẹ̀yin lẹ́ bàjẹ́ níbi tó dé yìí, because ẹ̀ kọ́sàn ìjọba yẹn rárá. Ẹ̀ ń wò pé kò sí tẹ́nibọ̀dì ó ṣe, tá bá ti rówó wó ṣe títí yín. Èèyàn èló lẹ fẹ́ fún yàn tó tó ra nǹkan mọ́? Tẹ́ bá fún yàn 50,000 pé kó lọ tẹ̀ka fún yín, tó bá repo sí mọ́tò, epo rẹ̀ ò lè gbé láti Èkó dé Ìbàdàn dé Ìkìrun. 50,000 kò repo sí mọ́tò tí ó gbé láti Èkó dé Ìkìrun. Sẹ́ni yẹn wà ní tó rọra rẹ̀ pa. Gbogbo tó yẹ kẹ́ rònú, àwọn mathematics tó yẹ kẹ́ sí mọ́ra wọn nìyẹn. Ẹ fún yàn náà ṣe agolo mẹ́rin, tó bá gbé dénú lẹ̀, tó bá ṣe kápò tí àwọn ká gbogbo lé wọn, wọ́n sì jẹ tán ní ìsín ní ìsín ní ìsín. Kí ni wọ́n jẹ lọ́la? Wọ́n bẹ̀rẹ̀ yẹn padà, tó lè jẹ́ pé ebi ló pa wọ́n lọ́dọ̀ yín, ebi ló pa wọ́n dé ọ̀dọ̀ yín. Kì í ṣe pé ẹ ya èèyàn dáadáa débẹ̀. Ebi ló pa aráàlú dé camp yín. Àwọn ìyílẹ̀ wọn fún ní agolo mẹ́rin rice, ẹ̀ ń fún wọn 30,000 kó wọ́n lọ dìbò. Tẹ́ bá fún wọn 30,000 yẹn tán, ṣé bàtà ni ó fi ra ni? Só ká bàtà? Kò ká aago owó. Owó yẹn ò ní value mọ́, tó ráyè fúnra yín lẹ devalue owó yìí. Bẹ́ẹ̀ ṣe bọ̀ wá sí ìjọba sọ pé the naira has been devalued. Bẹ́ẹ̀ ṣe announce ẹ̀ nìyẹn, ẹ̀dẹ̀ ti devalue naira. Owó lẹ̀ wá ń pín fáwọn èèyàn pé kí wọ́n lọ ná. Só tó ná? Kò sanwó school ọmọ, kò sanwó ilé, kò tán náà NEPA. 30,000 tẹ́ ẹ pín lẹ́ni kò tán náà NEPA fọ́sẹ̀ kan. So wá tán àbí ò tán? Ṣáṣe ni ò wá ṣe ra rẹ̀, àṣe ní ṣe rẹ̀. Gbọ́n mò ń sọ fún yín àwọn adviser yín, àwọn ọmọkùnrin mẹ́kọ̀ọ́ lẹ kó sọ́dọ̀ ẹ gbà. Ṣé wọ́n á good? Ṣé wọ́n good? Tó bá jẹ́ pé máa wà camp yín ni, gbogbo blunder tẹ commit ilé ayé yẹn ní ṣe, gbogbo wàhálà Ọ̀ṣun yìí ò tó kẹ́ yọ̀dá sí. Wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ kò tó wọn ayọ̀dá sí, kò sí ohun tá a lọ àdá sí. Wàá fẹ́ máa lọ àdá inú àdá ìtì ọ̀gẹ̀dẹ̀, òkú àdá gẹ́gẹ́ bá fi tí pí yóò kàn dórí kodò ní. Ẹ wá bẹ̀rẹ̀ sí nípa àdá, ẹ̀ ń kó gbogbo security ilé ayé, 25,000 policemen tẹ kó wá sí gbòòrò Ọ̀ṣun. Tẹ bá kó lọ sí Mẹ̀dúgùrì, gbogbo tí gbẹdúgbò Mẹ̀dúgùrì ní òtán, gbogbo Boko Haram ní ó clear. Táwa lẹ̀ ń tàn? Ta lẹ̀ ń tàn? Àrọwà tèmi, ẹni tó bá mọ family àwọn Adeleke, Tọ́lọ́run bá ní pé kí wọ́n rí ìjọba yẹn gbélé wọn lọ́wọ́ lọ́la tí wọ́n announce wọn, ẹ jọ̀ọ́ governor, ẹ bá Davido sọ̀rọ̀, ẹ má ràn ró o, torí àforóyaró kì í járó tán. Ẹ má ràn ró o. Tẹ́ ẹ bá rán oró, aró ò ní, oró ò ní tán o. Àdéhùn tẹ́ ẹ dẹ̀ ṣe, governor, mo fẹ́ kẹ́ ẹ mú ṣẹ lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin ẹ ṣe títí fọlọ́hún, inú yín tó mọ́ ní gbé yín jáde, ní kó yín yọ ní gbogbo gbà. Ẹ̀yin ẹ má ronú bíi tiwọn, ẹ̀yin ẹ ronú bí ẹni tí Elédùmarè dá sílé ayé pé kó wá ṣe dáadáa fúnra Yorùbá. Ẹ̀yin ẹ ronú bẹ́ẹ̀, kẹ́ wá wò ó bóyá ẹ̀ ní jẹ́rí ọ̀tá. Ẹ má ronú báwọn ṣe ronú wọn o, bá a ṣe dá àwọn nu pé wọ́n ronú. Kódà bó bá dọ̀la, ìwà tí wọ́n wù lónìí, wọ́n tó wù lọ́la ń bò mí. Àṣírí mo gé fún yín lédìí wọn. Ìtẹ́mi ó sọ fẹ́yìn ni pé àdéhùn tẹ́ ẹ ṣe, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Kọ́lọ́run Elédùmarè kó fún yín, kó má da ọkàn yín rú tẹ́ ẹ fi ní ṣe. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ìbò yín ní January fún presidential, sorry, aṣíwájú ní òní o. Ẹ má wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lónìí, ẹ sì má wo tàná. Ẹ nígbàgbọ́ pé ntọ́lọ́run fi rán òun sẹ́yìn làṣíwájú ṣeun, ntọ́lọ́run wá fi rán ẹ̀yin ṣaṣíwájú, ẹ̀yin yẹn ṣe, ẹ má déhùn yẹn ṣe. Mo mọ̀ pé ẹ gbọ́ tèmi. Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ ṣé àdúpẹ́ gidi gan, ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run ọba ní máa dájọ́ àfihàn pínrán. Ẹja fi gbogbo yòókù lẹ̀ fọlọ́run kó dáa. Mo mọ̀ pé ó dáa, nǹkan tó dáa ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tá a bára wa ṣe. Ire ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Àgbà àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tọ́lọ́run kẹ́, tọ́lọ́run kẹ́, tọ́lọ́run kẹ́, gbogbo ọ̀rọ̀ Davido yìí náà, gbogbo náà wọn náà la ní ìdí nípínlẹ̀ Ọ̀ṣun. Tó kódà kó jẹ́lé alákàrà, ilé mẹ́mẹ́ lẹ́fẹ́ máa kọ́ fáwọn èèyàn, ẹ kọ́ káwọn èèyàn máa rí nǹkan ṣe tí ó improve economy ìpínlẹ̀ Ọ̀ṣun. Èmi tí mo dúró yìí, ó wù mí bí kí n ti gbé plan mi wá sọ́ṣun, kó ti kọ́lọ́n ti dé, kó mọ́ grow, but agbára ò tí ì sí fáwa. Ṣùgbọ́n èyí tágbára ti wà lọ́wọ́ yín, tẹ́yìn náà bá rò ní plan tẹ́ ẹ lè ṣe nípínlẹ̀ Ọ̀ṣun tí ó mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun gbèrú ju bó ṣe rí yẹn lọ, ẹ ṣe. God bless Ọ̀ṣun State. Ẹ̀yin ènìyàn mi, a ní rí jù báyìí lọ lórí ìkànnì lálẹ́ yìí títí táfi mọ́ mákọ̀tún ètò míì wá lórí ìkànnì yìí. Èmi tí yín tó tọ́, bàbá àṣà.